Otasansan Radio and TV.
Gbajúgbajà òǹkọrin tàkasúfèé tó tún jẹ́ ọmọ gbajúmọ̀ olókoòwò kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí orúkọ rẹ̀ ń jẹ́ David Adeleke, tí ọ̀pọ̀ mọ̀ sí Davido, ló ti sọ̀rọ̀ síta lórí ikú tó pa ọmọdékùnrin iléèwé Dowen College nílùú Èkó, Sylvester Oromoni. Oríṣiríṣiì awuye ní ìṣẹ̀lẹ̀ ikú tó pa Oromoni ti dá sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn gbajúmọ̀ gbajúgbajà ìlúmọ̀ọ́ká olórin àti òṣèré. Nínú ọ̀rọ̀ tí Perry, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ọmọdékùnrin tó dolóògbé yìí, ó ní oríṣiríṣiì àpá ló wà lára àbúrò òun, léyìí tó jẹ́ pé àwọn àpá náà làwọn ń tọ́jú títí tí Oromoni fi gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Nínú ọ̀rọ̀ tí Davido fi síta, ó dárúkọ àwọn ọmọ iléèwé Dowen tó lọ́wọ́ nínú ikú tó pa Oromoni gẹ́gẹ́ bí ó ṣe kọ sí ojú òpó abẹ́yẹfò rẹ̀. Lára àwọn ọmọ iléèwé Dowen tí Davido fi síta tí ó sọ wípé wọ́n lọ́wọ́ nínú ikú Oromoni ni a ti rí Michael Kashamu, Anselm Tẹ̀mílì, Benjamin Favour, Edward Brown àti Agboro Emmanuel. Ṣáájú ni a ti gbọ́ wípé àwọn ọmọ iléèwé ọ̀hún ti wà ní ìhámọ́ àwọn ọlọ́pàá fún ẹ̀sùn ìdúnkookò mọ́ni. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Hakeem Odumosu, sọ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kó lórí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n wà ní àkàtà àwọn fún ìtẹ̀síwájú ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ikú tó pa Oromoni.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Nínú ìròyìn míì, ìròyìn eléyìí ló mú báírò àti ìwé lọ́wọ́ bí ẹni tó ń kọ lẹ́tà. Àgbà agbẹjọ́rò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Fẹ́mi Fálànà, ti ní ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá lọ́ọ́ gbé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, ìyẹn arábìnrin Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ lórí ikú Sylvester Oromoni, ìyẹn ọmọ ọdún 12 níléèwé Dowen College tó di olóògbé. Fẹ́mi Fálànà, nínú ìwé tí iléeṣẹ́ rẹ̀ kọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ó ní ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ti lọ́ọ́ gbé Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ láti wáá ṣàlàyé ọ̀rọ̀ àìbìkítà tó ń jáde nígboro ẹnu rẹ̀ sí ọmọdékùnrin ọdún 12 tó dolóògbé ọ̀hún, ìyẹn Sylvester Oromoni. Fálànà tó jẹ́ agbẹjọ́rò fún ìdílé ẹbí Sylvester Oromoni, ó ní àwọn ọ̀rọ̀ tó ń jáde nígboro ẹnu Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ dàbí ìbanilórúkọjẹ́ àti ìtàbùkù ìdílé Sylvester. Fẹ́mi Fálànà sọ wípé Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ó sọ wípé Oromoni gangan ló fínú-fíndọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ní iléèwé náà tó wà ní Lẹ́kì lẹ́kọ̀ọ́, àti wípé ọmọ náà ti mọ̀ wípé lílù àlùbami ni wọ́n máa ń lu àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún. Iléeṣẹ́ agbẹjọ́rò Fálànà ti wá rọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣe ìwádìí ẹ̀sùn ọ̀daràn láti lọ́ọ́ gbé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára náà, ìyẹn Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, láti wáá ṣàlàyé ẹnu rẹ̀. Lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, ẹbí Rahmon Adédọ̀yìn tó ní ilé ìtura Hilton Hotel tí Timothy Adégòkè kú sí ti fi àtẹ̀jáde kan síta fún àwọn oníròyìn níbi tí wọ́n ti ń kìlọ̀ fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ ayélujára social media wípé kí wọ́n dẹ́kun láti máa gbé ìròyìn tí kò tọ́ tó sì lè tàbùkù tàbí banilórúkọjẹ́ fún ìdílé Adédọ̀yìn lórí ikú Timothy Adégòkè. Ó ní ẹni tí ó jẹ́ aláṣẹ àti olùdarí ilé ìtura Hilton Hotel tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè wípé kò tí ì di ọ̀daràn o, ilé ẹjọ́ nìkan ló lè sọ bóyá olóyè Rahmon Adédọ̀yìn lọ́wọ́ nínú ikú tó pa Timothy Adégòkè tàbí bẹ́ẹ̀ kọ́. Ó wáá rọ gbogbo àwọn onísọkúsọ àti àwọn aláhesọ lórí ẹ̀rọ ayélujára wípé kí wọ́n dẹ́kun láti máa sọ ìròyìn tí kò tọ́ àti ìròyìn tí kò yẹ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Ó ní kí wọ́n fi ara balẹ̀, kí wọ́n jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe ìwádìí tó tọ́ àti ìwádìí tó yẹ láti fi mọ àwọn amòòkùnsìkà tí wọ́n pa Timothy Adégòkè ní ìpakúpa sí ilé ìtura Hilton Hotel, tí wọ́n wá fi ẹ̀sùn rẹ̀ kan Olóyè Rahmon Adédọ̀yìn. Ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dínà mọ́ ọkọ̀ òfurufú láti ilẹ̀ UK àti Canada. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ti dárúkọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ orúkọ àwọn orílẹ̀-èdè tí kò gbọdọ̀ wọ ilẹ̀ náà lójúnà àti dènà àjàkálẹ̀ àrùn ìyẹn Omicron tó jẹ́ ẹ̀yà kòkòrò coronavirus. Kò pẹ́ kò jìnnà ní àwọn orílẹ̀-èdè mìíràn bíi Canada, Argentina, Saudi Arabia náà ti dárúkọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí kò gbọdọ̀ wọ ilẹ̀ wọn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá ń gbèrò báyìí o láti fòfin de wíwọlé àti jíjáde ọkọ̀ bàálù láti orílẹ̀-èdè United Kingdom àti orílẹ̀-èdè Canada. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ alákòóso fún ètò ìròyìn àti àṣà lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Lai Mohammed, lọ́sẹ̀ tó kọjá, ó ní ọwọ́ ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ lórí àjàkálẹ̀ àrùn kòkòrò coronavirus, ìyẹn COVID-19, ní ọ̀rọ̀ wà o. Lai ní ìgbìmọ̀ náà ni ó ní àṣẹ láti kéde ìpinnu wọn lórí bóyá a lè dènà wíwọlé àti jíjáde láti orílẹ̀-èdè United Kingdom àti àwọn orílẹ̀-èdè mẹ́ta yòókù. Ẹ̀wẹ̀, nínú ìdáhùn sí ọ̀rọ̀ tó jáde lọ́jọ́ Àìkú Sunday láti ọwọ́ agbẹnusọ aṣojú fún ilẹ̀ náà, Dean Olok, sí ìbéèrè iléeṣẹ́ ìròyìn Nàìjíríà kan, ìyẹn Punch, ó ní digbí làwọn yóò dúró lórí òfin tó wà nílẹ̀. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alákòóso fún ètò ìlera kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, Adeleke Mamora, ti sọ wípé àwọn kò gbé ìgbésẹ̀ láti fòfin de ọkọ̀ bàálù láti ilẹ̀ Gẹ̀ẹ́sì nítorí pé àwọn fẹ́ gbẹ̀san. Nínú ètò kan lórí ìkànnì móhùnmáwòrán Channels ní Mamora ti tan ìmọ́lẹ̀ sí awuyewuye tó ń lọ ní ìgboro ọ̀hún. Ó ní àwọn ò ṣe ìgbésẹ̀ yìí láti gbẹ̀san bí kò ṣe wípé àwọn ṣe torí ohun tí yóò ṣe àǹfààní fún orílẹ̀-èdè náà ni.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.